Ẹni tó mọ̀ pọ́tà rẹ̀ ni sáà wáìnì rẹ̀ tán fa kò fi kéńnà àtẹ́iná látẹnu rẹ̀ fún ọ. Tó bá fi lè kéńnà àtẹ́iná fún ọ, tó sì ké débi iná ṣáàní àáká wúwàlẹ̀ àbùtárù, ó ti ṣépè fúnra rẹ̀ nù.
Ẹ̀yin èèyàn wa, ṣáàdúrà ní àyà yìí, ṣé èpè ni àbí ìtàn Ìjàpá àti Yánrinbó? Quran tí wọ́n sọ fún yín wípé Allah ló sọ, Allah èrè lásán ni, kò lè sọ̀rọ̀. Kí wàá ní ìtumọ̀ àyà yìí ní èdè abínibí? Quran chapter 108, Suratul Kawthar. Dájúdájú, àwa fún ọ ní ọ̀pọ̀lọpọ̀ oore, nítorí náà kírun fún Olúwa rẹ kí o sì gún ẹran fún un. Dájúdájú, ẹni tó ń bínú rẹ, òun ni ò ní lẹ́yìn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, ìtumọ̀ ẹ̀ nìyẹn, ẹ̀yin èèyàn wa, ìtàn lásán ni.
Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé Yorùbá máa ń pè nǹkan kan ní àyájọ́, spiritual utterances? Bí ọ̀rọ̀ àyájọ́ ṣe wà nínú Bible ní ọ̀rọ̀ àyájọ́ wà nínú Alukuran. Làwọn ẹlẹ́sìn abọ̀rìṣà náà ni wọ́n ní àyájọ́ tó máa fara pẹ́ bí ẹni pé wọ́n sọ ìtàn. Wọ́n lè nígbà tí kinní kan ń bọ̀ láti kọ̀lé ọ̀run ẹ̀, ó wá débì kan, wọ́n fi eku méjì ṣe lálejò, ó múra, ó mú jẹ. Nǹkan tí mò ń sọ ti yé yín. Àyájọ́ jẹ́ ọ̀rọ̀ agbára èyí tó máa ń wá látàrí ẹ̀gbà wá, ìṣẹ̀lẹ̀ tàbí ìfihàn tó kọjá òye ẹ̀dá. Kí ló dẹ̀ ń di ọ̀rọ̀ àyájọ́? Ìṣẹ̀lẹ̀ ló ń di àyájọ́, àyájọ́ ló ń di àdúrà. Ẹ wo Suratul Kauthar tó kà yìí. Bisimilahi Rahman Rahim. Inna àtọ́ iná kalikauthar fasali lirabika wani ar iná shaniaka uwal abitar. Ní ìtó túmọ̀ sí pé dájúdájú àwa fún ẹ lọ́pọ̀lọpọ̀ oore, nítorí náà kí ìrun fún Olúwa rẹ kí o sì gún ẹran fún. Dájúdájú ẹni tó ń bínú rẹ, òun ni kò ní lẹ́yìn. Ìṣẹ̀lẹ̀ kan ló gbé àyà yìí wá. Arákùnrin kan ló máa ń bú ànábì ní gbogbo ìgbà. Lára àwọn ọ̀tá ànábì ni. Ó fi ọmọ bú, ó ní kò láròlé tó lè gbẹ̀yìn ẹ̀. Ó dẹ̀ jẹ́ nǹkan ọ̀bànújẹ́ la fi sọ àyà yìí kalẹ̀ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì fi àyà yìí, ó fi jagun, ó fi ṣẹ́gun. Ó dẹ̀ ṣẹlẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe sọ. Látìgbà náà ni àyà yìí ti di ọ̀rọ̀ agbára tá a lè máa fi bẹ Ọlọ́run. Àyà yìí, lójú òpè ẹni tí ò lóye ẹ̀mí tó bá ka, ọ̀rọ̀ lásán ló máa jọ lójú ẹ̀. A profane mind cannot understand the spiritual significance, the spiritual undertone that these spiritual words carry. Ẹni tí ò bá wà spiritually sound, bó ṣe máa categorize ẹ̀ gangan lẹ́rìí. Ọ̀rọ̀ agbára máa jọ story lójú ẹ̀ náà ni. Ṣùgbọ́n mo sọ fún yín, mo ní ìṣẹ̀lẹ̀ ló ń di ọ̀rọ̀ àyájọ́, àyájọ́ ló ń di àdúrà. Tẹ́ bá wo Psalm 23, lára àwọn ọ̀rọ̀ àyájọ́ ọ̀nù Bíbélì, ó ní Olúwa ní olùṣọ́ àgùntàn mi. Psalmist yẹn ló kọ bẹ́ẹ̀. Èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù. Ṣe rí i pé kò ń ṣe ẹni tó ń lo ọ̀rọ̀ yìí fàdúrà òun ni ọ̀rọ̀ yìí ń bá wí directly? Kì í dẹ̀ ṣe pé òun ló dùbúlẹ̀ ní pápá oko tútù. Psalmist yẹn ló ṣì ń narrate experience ẹ̀ lọ nínú ìmísí àdúrà. Ó ní ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́, ó tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí èmi tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù bìkan, torí Olúwa wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀, wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ṣojú àwọn ọ̀tá mi. Ìwọ ta òróró sí mi ní orí, ago mi sì ń kún àkúnwọ́ sílẹ̀. Ṣẹ́ ti rí ṣẹ́ni tó ń kà á tó fi ń ṣàdúrà, ṣóun lọ́lọ́run tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú ẹ̀, àbóun lọ́lọ́run da òróró sí ní orí? David lọ́lọ́run anoint, òun lọ́lọ́run protect, òun lọ́lọ́run ṣẹ́gun fún. Experience ẹ̀ yìí ló di àyájọ́ burúkú burúkú. It became a spiritual utterances, ló di ọ̀rọ̀ agbára tí a fi ń gbàdúrà títí di èní. Bẹ́ẹ̀ náà ni Ayatul Kursiyu. Bisimilahi Rahman rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'uzuhu sinatun wala nawmun. Lahu ma fi samawati wa ma fil harid. Mọ́zà lẹ́dí yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa man khalfahum wala yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyu samawati wal arda wala ya'uduhu hifzuhuma wa huwa al-aliyyul azim. Ṣẹ́rí àyà yìí ní agbára gan, àyà ìṣẹ́gun ni. Bó ṣe wá jẹ́ àyà ìṣẹ́gun náà, nínú ìtumọ̀ ẹ̀, ìròyìn Ọlọ́run Ọba nìkan lẹ máa bá ń bẹ̀. Kò sí àyà tó ròyìn Ọlọ́run Ọba tó nínú Alukuran, nítorí pé a lè máa yin Ọlọ́run kógún dẹ̀ máa ṣẹ́. Example ẹ̀ ní Jehoshaphat, the king of Judah. When the enemy came up against him and Jehoshaphat called upon God in a battle and God instructed him, ó dẹ̀ kó àwọn akọrin jọ, ó ní kó máa yin Ọlọ́run. Bó ṣe ń yin Ọlọ́run lójú ogun yẹn, àwọn ọ̀tá wọn dẹ̀ ń kọjú sí ara wọn, dẹ̀ ń para wọn. Allahu Akbar kabira. Ó wà ní Second Chronicle chapter 20 verse 21. Àbí Paul and Silas lẹ́fẹ̀ẹ́ sọ ni? Wọ́n parọ́ mọ́ wọn, Wọ́n tì wọ́n sínú túbú. Nígbà tí ó di òru, wọ́n bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run Allah. Lójijì, earthquake ṣẹlẹ̀. Gbogbo foundation prison yẹn bẹ̀rẹ̀ sí ní shake. Gbogbo ilẹ̀kùn ṣí. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó fi di ọwọ́ àtẹsẹ̀ wọn ó já dànù. Allahu Akbar kabira. Nítorí pé wọ́n yin Ọlọ́run. Aya kùrìsí yìí wá ń ròyìn Ọlọ́run. Ó dẹ̀ jẹ́ àyà ìṣẹ́gun tá a fi ń bẹ lọ́run, tá a fi ń borí ọ̀tá. Ẹ wá ń pè ní ìtàn lásán. Ẹ̀ ń yẹpẹrẹ ọ̀rọ̀ Ọlọ́run, inú yín wá ń dùn. Lolórí láyà ló ń pe Allah ní ṣìgìdì. Ọlọ́run tèmi tó dá ayé òun ọ̀run ló ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí. Ah, ó mà ṣe fún aláìmọ̀kan o. Ṣé wá rí ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ ti wà lójú ọ̀nà yìí, ṣùgbọ́n látàrí àwọn nǹkan tẹ́ ẹ̀ ń rí àbí tẹ́ ẹ̀ ń gbọ́ tó ti wá jẹ́ kí ọkàn yín kó súsú, tó ti kó rẹ̀wẹ̀sì, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ yìí. Ẹ gbìyànjú, ẹ padà sínú ìsìnlọ́hun yín, ẹ padà sínú ẹ̀sìn Islam. Ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn tó lóore nínú jùlọ ni. Ojú ọ̀nà lẹ́wà o. Kémi tó lè máa sọ fún yín pé ojú ọ̀nà lẹ́wà. Christian ni mí, Ọlọ́run ló pè mí wá sínú Islam. Mi ò dẹ̀ ní share fake testimony nítorí pé mo ní ẹ̀rí, mo láwọn ẹlẹ́rìí rẹpẹtẹ. Mi ò dàbí àwọn kan tó máa máa share false testimony. Màá mú ẹ̀rí wá. Àwọn picture ìgbà tí mo wà ní church, tí mò ń play musical instrument ní church, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé Christian ni mí by birth. Background mi, ìyá mi, bàbá mi, Christian ní gbogbo wọn. Tó dẹ̀ jẹ́ pé ẹ̀sìn Islam yìí, gbogbo ọ̀nà ni mo fi hate ẹ̀ tẹ́lẹ̀, gbogbo ara ni mo fi kórìíra ẹ̀. Èmi mo wá di ẹni tó ń ṣe kíni, tó wà lára àwọn tó ń defend ẹ̀sìn Islam yìí lénìí. I had an encounter with God. God revealed the beauty of Islam to me. Don't mind the people who are misrepresenting this religion. People who perpetrate evil in the name of jihad, killing innocent people and still call Allahu Akbar. You see these people, these are tares among the wheat. Èpò ni wọ́n nínú àlùkámà, irinṣẹ́ èṣù ni wọ́n, ìkòkò ni wọ́n láwùjọ àwọn àgùntàn. Ẹ̀mí èèyàn ò jẹ́ nǹkan kan lójú wọn, ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Àwọn wọ̀nyí náà ń ta àbùkù bá ẹ̀sìn Islam. Torí ẹ̀ la ṣe gbọ́dọ̀ represent ẹ̀sìn yìí bó ṣe tọ́ àti bó ṣe yẹ. And regardless the opposition, God's religion.